Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà bá wa sọ láàárọ̀ tòní. Tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ ajé náà ní kí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ bí ó tún ṣe mọ mú àkọ̀tun rẹ̀ wá sí etí ìgbọ́ wa. Ẹ ní báyìí abala tó kù, ẹ̀yin náà ti mọ abala tí a fẹ́ kán lò. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ níbẹ̀rẹ̀ ètò yìí wípé abala bó ṣe ń lọ kò ní láǹfààní àti mọ̀ wáyé lónìí, nítorí pé abala tí a fi mọ́ rọ́pò rẹ̀ ní gbogbo ọjọ́jọ́ Jímọ̀, òun náà ni abala àwọn òṣèré, níbi tí a ti máa ń gbé onírúurú àwọn òṣèré wá, yálà bóyá àwọn adárìn pa òṣónú ni àbí àwọn olórin tàbí àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé, tí a sì máa ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n yàn láàyò, níbo ni wọ́n bá dé, kí ni àwọn ìdojúkọ tí wọ́n ti ní, àti pé kí ni àfojúsùn wọn fún ọjọ́ iwájú. Gbogbo ẹ̀ náà ni a tún ti pèsè lẹ̀ lónìí nítorí pé a ti wà nílé agbára pẹ̀lú àlejò wa mìíràn. Bẹ́ẹ̀ ni olórin ni wọ́n, olórin la tún gbé wá lónìí. Orúkọ wọn náà ni Dáhùnsí Abel, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Abel Praise, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Ẹ kú ojúmọ́ àlejò wa, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ojúmọ́ atọ́kùn.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
O rí pé àlejò wa báyìí o.
In fact, wọ́n ṣáná ni.
Àwọn tó wà nílé tí wọ́n tí bóyá tí wọ́n tí
Àwa gan wò pé bí a ká lọ gba fọ́ọ̀mù báyìí, bóyá mo láti máa gba fọ́ọ̀mù tó.
Ẹ̀hẹ́n, òun náà fẹ́ gba fọ́ọ̀mù.
Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀ àlejò wa.
Ẹ ṣe púpọ̀, ẹ káàbọ̀, ẹ sì àsìdúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣé gan.
Ní pápápá, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, Dáhùnsí Abel ní orúkọ tí ẹ̀ ń jẹ́ gangan, ṣùgbọ́n orúkọ tí wọ́n mọ̀ yín sí, tí a mọ̀ sí stage name yín, òun ni Abel Praise.
Bẹ́ẹ̀ni. Abel Praise.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Báwo ni orúkọ yìí ṣe jẹyọ? Torí Dáhùnsí Abel ẹ̀ ń jẹ́, báwo ni Abel Praise, báwo ló ṣe jẹ́?
Àwọn èèyàn máa ń rò pé bóyá Abel Praise yẹn, bóyá orúkọ tí orúkọ ara mi mo fi praise mọ́. Rárá. Nígbà tí mo wà nílé ẹ̀kọ́ gíga tí mo ń kọ orin, so a rí i pé ẹbọ Abẹ́lì, which is Abel, ni Ọlọ́run tẹ́wọ́ gbà láàrin àti Cain. So a máa wò pé kí ìyìn Abẹ́lì, ìyìn tí Ọlọ́run tẹ́wọ́ gbà, òun la sọ ní Abel Praise, torí ìyìn wa kí Ọlọ́run tẹ́wọ́ gbà, ẹbọ tiwa kọ́lọ́run tẹ́wọ́ gbà, la ṣe ń pè ní Abel Praise. Nǹkan tá a rí, wọ́n rí pé ó tún bá orúkọ mi mu pé ká pè ní Abel Praise.
Lè ṣe kókó àwọn pẹ̀tọ̀ ẹ kẹ́ fi praise ọ̀hún kẹ́ fi kún Abel tí yín.
Tó gẹ́gẹ́ bí olórin, ẹ ṣe mọ̀ pé oríṣiríṣi orin ló wà, hip hop wà, highlife wà, àwọn olórin àwọn kan tí a tiẹ̀ tún máa kọ ìbú wọn, àwọn kan tí máa kọ ṣèdí bàlàbàlà.
Ó dáa.
Ẹ ó ṣe wá jẹ́ orin ẹ̀mí lẹ wá yàn láàyò?
Orin ẹ̀mí tí mo yàn láàyò ni pé mo ti wo agbègbè wa, mo rí pé orin ẹ̀mí tèmi, tẹ́ bá rí ẹ rí pé ó fẹ́ yàtọ̀ díẹ̀. Ó dàbí orin ìṣítí táwọn kan ń pè ní inspirational songs. Ó fẹ́ yàtọ̀ díẹ̀ ni pé mo tún wo pé agbègbè wa need kí nípa orin tèmi ń kọ, pé kí n lè fi báwọn èèyàn sọ̀rọ̀ nípa Ọlọ́run. Nǹkan tèmi ṣe, orin tèmi jẹ́ pé kòkè kí n lè fi bá kó kí n ṣáà bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa Ọlọ́run, kó ṣáà jẹ́ pé Ọlọ́run, kí n fi ròyìn nípa Ọlọ́run. Nǹkan tèmi tí mo gbà pé orin ẹ̀mí ké tí òkè tí mo yẹ kẹ́mi yan orin ẹ̀mí láàyò nìyẹn. Nǹkan tèmi fi yan orin ẹ̀mí tó àwọn mi lè máa kọ àwọn orin tó wù wọ́n, ẹ̀bùn póríṣiríṣi. Ẹ̀bùn tèmi ni pé orin tèmi kí n fi rán àwọn èèyàn létí nípa Ọlọ́run. Nǹkan tí mo fi ẹ̀bùn tèmi yàn láàyò, nǹkan tí mo fi yan orin tèmi láàyò nìyẹn.
Ó dáa.
Ó ti máa
Á tiẹ̀ gbóhùn lẹ́nu yín náà. Á gbóhùn lẹ́nu yín, ṣùgbọ́n kó tó di pé a gbóhùn lẹ́nu yín, ẹ jẹ́ kí a mú báyìí. Báwo ni, àbí ká ní ìgbà wo gangan ni iṣẹ́ orin yìí, ìgbà wo ló bẹ̀rẹ̀? Ṣé àti kékeré ni àbí báwo gangan lẹ ṣe padà wá di olórin ẹ̀mí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé ni mo bá orin. Bàbá bàbá mi ń kọ orin, mo láwọn ẹ̀gbọ́n tó ń kọ orin náà tó yẹ pé wọ́n mọ̀ nípa orin. But láti kékeré mi, even right, láti primary school, àkọ́bẹ̀rẹ̀ ilé àkọ́bẹ̀rẹ̀ mi, mo ti bẹ̀rẹ̀ sí ní kọ orin. Ṣùgbọ́n nígbà tí mo wá dé ilé ẹ̀kọ́ gíga táwọn pè ní higher institution, màá wò pé okay, jẹ́ kí n mú iṣẹ́ yìí ní òkúnkúndùn. So mo wá tàdá kò sí bí bá dé, àwọn èèyàn ní, "Ah, ọ̀nà ẹni, ọ̀nà ẹni, ọ̀nà ẹni kíní kan." Mo wá wò pé okay, kí n kú mu ní òkúnkúndùn. So àtìgbà mo dẹ̀ ti bẹ̀rẹ̀ náà di ìsìn. So mo bẹ̀rẹ̀, mo wọnú iṣẹ́ yẹn fully ní 2012.
Ok, so ńgbà tẹ wá mú lọ́kùnkúndùn nígbà tẹ wà nílé ẹ̀kọ́ gíga, ṣé kò wá pa ìwé yín àti gbogbo ìṣesí yín, kò wá pa lára? Àti pé báwo lẹ ti ṣe tó jẹ́ pé méjèèjì rọra wọnú ara wọn, ó dẹ̀ lọ lẹ́sẹẹsẹ?
Àwọn àgbà sọ pé Adùn ṣe bí tọ́lọ́run fọwọ́ sí, àṣòro ṣe bí tọ́lọ́run fọwọ́ sí.
Mm. Mm. Mm.
Lóòótọ́ ń gbà míì a fẹ́ pa lára, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àṣà àríṣe, àdẹ̀dúpẹ́.
Mm. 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 Mm.
Ìgbà míì náà a fẹ́ àṣà àríṣe, Ọlọ́run gbà fún wa.
Mm.
So nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn, torí àwọn lecturer mi náà ń gbà yẹn, wọ́n ti mọ̀ pé olórin ni.
Mm. Mm.
So àwọn náà àti yé wọn pókè, so Ọlọ́run ṣáà gbà fún wa, ṣáà rí ṣe bẹ́ẹ̀.
Ìbéèrè mi yìí wá tó fa ìmí lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé béèyàn bá ń ṣe nǹkan bákan méjì ni, ọjọ́ tó máa dára jù lọ wà, ọjọ́ tí ó máa tiẹ̀ wà tó máa dàbí pé ah Ọlọ́run, kí ni mo tiẹ̀ tẹ̀sẹ̀ ara mi bọ̀ yìí. Ǹjẹ́ a ti rí àwọn irú ọjọ́ bẹ́ẹ̀, àti pé ṣé ẹ tiẹ̀ lè kí ẹ tiẹ̀ lè fi ní ìṣítí padà sẹ́yìn kí ẹ lè sọ ohun tó ṣẹlẹ̀ fún wa?
Ọjọ́ bẹ́ẹ̀ pọ̀, ọjọ́ bẹ́ẹ̀ pọ̀, torí nǹkan tí mi máa ń mọ̀ ni pé ibi tí mò ń lọ ni mo face.
Hmm. Hmm. Hmm.
Mi ò, ọjọ́ bẹ́ẹ̀ pọ̀ gan-an.
Hmm. Hmm.
Ìgbà míì, ok, ọjọ́ kan a lọ kọrin bì kan, èmi àti àwọn ọmọ boys àjọ ń kọrin.
Hmm.
Ṣé ọjọ́ tí mọ́tò takú sáàrin ọ̀nà tó jò dẹ̀ ń rọ̀ tó yẹ pé a nídàá ti bọ́lẹ̀ ká ti mọ́tò ni, àbọ̀jọ́ tí láàrin títì, láàrin ọjà ní láàrin títì ká nídàá ti bọ́lẹ̀ ká ti, àbọ̀jọ́ tí a lọ bì kan bíi pé ká àìbí o, tá a bá ń bọ̀ o, ẹ̀yin boys o, màá settle yín dáadáa o, tó yẹ pé tá a bá máa kúrò níbẹ̀ náà kò ní sí much, kò ní sí tó pọ̀.
Hey. Hmm.
So ọjọ́ bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó sún wa.
Hmm. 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 Hmm.
Ibi tá a dẹ̀ ń lọ la kọjú sí. And then ọjọ́ àwọn ọjọ́ náà wà tó yẹ pé inú wa dùn pé ah, àdúpẹ́, àtúndúpẹ́.
Hmm.
So ọjọ́ bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n aṣáàdúpẹ́ pé Ọlọ́run ń gbàkóso.
Hmm. Hmm. Hmm.
Kan tí
Hmm.
Ó dáa, ìyí náà dá. Ẹ wá jẹ́ kí a wò nípa ẹ ṣe mọ̀ pé kíkọ orin kò ń ṣe nǹkan tó rọrùn, nípa pé ṣé ká kọ́lẹ̀ ni ká gbé sínú ohùn ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Hmm. Hmm. Hmm.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, báwo lẹ ṣe lè sọ pé iṣẹ́ orin rọ̀ yín lọ́rùn sí? Ìyí ohun àkọ́kọ́. Ìkejì, báwo ni ìmísí orin yín, báwo ló ṣe máa ń wá?
Hmm. Inspiration. Hmm.
Ó jẹ́ méjì.
àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kó rọ̀ mí lọ́rùn, torí mo jẹ́ nǹkan tí mi ò ń kọ orin lẹ̀, mi ò kí ń kọ orin sílẹ̀.
Hmm.
Ó ní orin mi kan tó jáde ní àìpẹ́ yìí, ṣọ́jú náà ṣọ́jú tí mo máa ń ṣe, tí mo ti kọ o lè mọ Dangote kó má mókè.
Hmm. Hmm.
Orin yẹn mi ò rò pé mo fẹ́ lọ kọ́ studio. Ìgbà tí mo wá àwọn ẹ̀ṣọ́ wa gba orin wa, I was like, ah, mi ò tiẹ̀ rò, mo kàn yín dẹ́nu ọ̀nà studio, mo kàn ká let me just sing. So mi ò ń jẹ́, mi ò ń ṣe olórin kan tó ń kọ orin lẹ̀. Secondly ni pé nígbà míì mo lè wà, mo lè jí kí n kọ orin jáde, màá kàn ṣàdé kọ, màá kọ orin jáde. Ìgbà míì mo lè wà ní bedroom kí n máa wẹ̀, orin àṣàdé jáde. So most of àwọn orin mi tí wọ́n sáwọn èèyàn pé orin ibi báyìí mo dẹ̀ ti gbà ó, ibi báyìí mo ti, àwọn èèyàn máa kà á lẹ́nu ìgbà ó sì gbà ó. Irú ọjọ́ kan báyìí mo kàn, èmi àti ọkọ ń jáde, mo dẹ̀ kọ orin kan.
Hmm.
Ẹni àní à, ṣé o ti ń kọ orin tẹ́lẹ̀ ni? Mo ní rárá, mo ṣẹ̀kọ́ náà ń sìn. Ah, so mi ò ń jẹ́ ọ̀kan tó, mi ò ń jẹ́ ọ̀kan tó ń kọ orin sílẹ̀.
Hmm.
So Ọlọ́run kan máa ń gbé fún mi náà ni kan fi ń kọrin bẹ́ẹ̀ ni.
Hmm. Mhm. Gẹ́gẹ́ bí ẹ ṣe wá sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé ẹ lè lọ sí ibi eré mi pé ẹ fẹ́ lọ kọrin, ẹ fẹ́ lọ, ẹ fẹ́ lọ fún wọn, ẹ fẹ́ lọ mú wọn lára dá. Kẹ́ ẹ wá dé, kẹ́ ẹ ti sọ fún àwọn boys pé à, ń fún yín ní iye báyìí, ń fún yín ní iye báyìí. Tó bá jẹ́ pé nígbà tí ẹ wá ń bọ̀, nǹkan tó máa fún yín gan kò tó. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wá ń ṣe iṣẹ́ yín kò wà ní àlàkalẹ̀ wípé tó iye báyìí lẹ́sàn-án ká tó wá o, àbí ṣé a rí àwọn ibi God bless you?
Ṣe mọ̀ pé àwọn àgbà ní ẹni tó bá máa ga ojú ẹ̀ àrí tó.
Mm.
God bless you pọ̀ o.
Mm.
Ọlọ́run aṣagbára Dọ̀tún dẹ̀ pọ̀, ṣùgbọ́n Dọ̀tún náà délé jẹun.
Mm. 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 Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ nípa ìyẹn, Ọlọ́run fún mi ní ẹ̀bùn àwọn boys, torí orúkọ crew wa ní APGMC, that is Abel Praise Gospel Music Crew. Ọlọ́run fún mi ní ẹ̀bùn àwọn boys, àwọn tí mi ò ń pè àwọn ọmọ ìyá mi ló bá mi ṣiṣẹ́, because wọ́n ti rárá tí ó dùn rí ta lọ, wọ́n dẹ̀ ọjọ́ tí ó dùn tọ́ka lọ sọ pé ọ̀gá ẹ kúrò lórí ẹjọ́, ọjọ́ tó dùn nǹkan.
Mm.
So Ọlọ́run jẹ́ kí Ọlọ́run, àwọn tọ́lọ́run kó fún mi, Ọlọ́run jẹ́ ó jẹ́ àwọn ọmọ tọ́lọ́run yàn, Ọlọ́run yàn wọ́n fún mi, Ọlọ́run kàn jẹ́ ń pàdé wọn.
Mm. Mm.
So àwọn ni kò ṣe jẹ́ kí alọ́bù mi ń gbà míì tínú wa dùn wá tẹ́bọ̀dì, ọ̀gá Ọlọ́run ṣe àdèmá débò mi tó yẹ pé akọrin táwọn boys mi kan lámà ọ̀gá ó dàbọ̀.
Mm.
Ṣùgbọ́n kinní kan ni Ọlọ́run ṣáà máa ń, Ọlọ́run á tún yọ sí wa, Ọlọ́run á tún san salary wa ń gbà mí.
Mm. Mm.
So nǹkan tí mo máa ń rí nìyẹn.
Tó. Ẹ sọ lẹ́ẹ̀kan wípé ẹ kọ orin kan tẹ́ ẹ sọ̀rọ̀ nípa bí ṣo lè mọ Dangote bákan bákan. Ìyẹn wá jẹ́ kí n fẹ́ béèrè wípé ó máa tó bí àwo mélòó tí ẹ ti ṣe síta báyìí?
Àwo kan ni mo ṣiṣẹ́ tí wọ́n ń pè ní Privilege, but ṣé wọn pé social media social media ti jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ rọrùn.
So o lè ṣàwo 100 gan kí ọmọ kékeré kan tó ṣe orin 2 minutes kó Kó jẹ lọ.
Kó jẹ lọ.
So social media ti help gan.
Bẹ́ẹ̀ ni.
Nípa àwo yẹn, àwo kan ni mo ṣe, which is Privilege, tí mo sọ ní àǹfààní. Ṣùgbọ́n ìgbà tí mo ṣàwo yẹn gan, mo kàn ṣe é, mo ṣáà ṣe jáde. Ṣùgbọ́n orin mi gangan tó wá gbé mi jáde nígbà yẹn, tó yẹ káwọn èèyàn wá like mi ní Ènìyàn, wọ́n pòrin yẹn ní Ènìyàn, tó yẹ pé nígbà yẹn I was amazed pẹ̀lú nǹkan tí mo rí ń bẹ̀, tó yẹ pé lórí social media mi kàn ṣe, mo kàn sí lórí social media. So mo kàn rí pé àwọn èèyàn, àwọn celebrities kàn bẹ̀rẹ̀ sí ní follow, wọ́n bẹ̀rẹ̀ sí ní orin. So mo wá rí i pé ó dàbí pé one one minute, ok, ká tó ṣe àwo, ẹ máa wo live, ká tó ṣe àwo, káwo tó dẹ́kọ̀, káwo tó bọ̀. Social media tó bá ṣe ń sìn, èèyàn tó wà lamẹ́ríkà lè rí bó ṣe ń ṣe tán. So òun lèmi ṣe wá fi wá pé, ok, I love social media, pé kí n kú face social media. So mo ṣe gbà pé social media ni mo tara mọ́ sí, but mo ní ìrìn sílẹ̀.
Ibi tí ẹ ti ń gbé àwọn orin yín sí ayé Orin ẹ̀rọ ayélujára.
Ní ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ni sà.
Ó dáa, ẹ kó tó di pé àtẹ̀síwájú nínú gbogbo àwọn tí ẹ ti kà kalẹ̀ pé ẹ ti kọ jáde yìí, ẹ jẹ́ kí a gbọ́ látẹnu yín kẹtí ẹ jẹ́ káwọn aráàlú náà mọ̀ pé àwọn tí ò tẹ̀ sí láǹfààní àti wò lórí orí ẹ̀rọ ayélujára.
Abala tí mo ti ń dúró dèrè.
Ẹ pé kò ń ṣe gbogbo àwọn èèyàn ló ní àǹfààní àti lọ sórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n wọ́n fẹ́ mọ̀ pé irú orin tí ẹni báyìí ti ń kọ, tẹ̀ jẹ́ ká gbọ́ láti ẹnu rẹ̀.
Ẹni yìí ń kọ leléyìí.
Torí náà la fi fún yín láǹfààní, ẹ jẹ́ ká gbọ́ láàrin ìṣẹ́jú 2.
Ah, nínú àwọn orin tí mo kọ.
Bí akẹ́kọ̀ọ́ ènìyàn yẹn náà fún wa.
Ah, ok. Torí, well, ẹ jẹ́ nǹkan èèyàn kó láwọn orin tí mo nínú àwọn tí mo kọ, olórin kan tí mo like gan.
Ẹ̀kọ́ yẹn náà, ẹ̀kọ́ yẹn náà.
Kò sí lè tẹ ẹ̀kọ́ tí
But ènìyàn làwọn èèyàn mi like jù, torí àwọn tó ṣe post tẹ̀lé mi gan, mo ṣe wá, ah, orin yìí wà.
Gbogbo ẹ̀ ní kẹ́kọ̀ọ́.
Orin yẹn, orin tí mo like yẹn ni Nígbà tí kò sí nǹkan kan. Orin yẹn ni Bàbá Yọ Sí Mi Wẹ́rẹ́. Nígbà táyé fi mi lẹ̀ tán lọ, òkùnkùn ṣú bíi pé ilẹ̀ ò ní mọ́mọ́, òjò yẹn rọ̀ bíi pé kò ní í dá mọ́, wọ́n pè mí lálágbé alákìsà tó fẹ́ kọrin. Kí ló ṣẹlẹ̀ sí mi o? Bàbá yọ sí mi wẹ́rẹ́. Ee, Jésù yọ sí mi wẹ́rẹ́, Olùgbàlà yọ sí mi wẹ́rẹ́ o, ó ra ìgbà mi padà o. Nígbà tó kù díẹ̀ kí n give up, nígbà tí mo rò pé ó ti tán, ẹ ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí bàbá yọ sí mi. Àní kí ló ṣẹlẹ̀ sí mi o? Bàbá yọ sí mi wẹ́rẹ́. Ee, Jésù yọ sí mi wẹ́rẹ́ o, ó ra ìgbà mi padà o. Orin mi tí àwọn èèyàn like, táwọn èèyàn ń gbọ́ gan ni Ènìyàn yẹn, which is kó tó ṣàṣírí yẹn fún, ṣó ti rántí pé ènìyàn ni? Kó tó gbẹ́kẹ̀lé, ṣó ti rántí pé ènìyàn ni? Ènìyàn ló pariwo sánà lánàá tán padà sọ pé kan má gbélébú lónìí, ènìyàn náà ni. Kò sí bó ṣe súnmọ́ wọn tó try kó fàyè yan sílẹ̀. Gbẹ̀yàn bá kí ẹ kàrọ̀, try kó o wago. Ọlọ́run ni mo dá ènìyàn tán, inú mi bàjẹ́. Ìyẹn Ọlọ́run tó dá gbogbo wa. Kò sí bẹ́ẹ̀ ṣe súnmọ́ra tó, kò sí bẹ́ẹ̀ ṣe rìn mọ́ra tó, kò sí bó ṣe jẹ́ ọ̀rẹ́ rẹ tó, lọ́jọ́ kan, mo mí pé lọ́jọ́ kan, ènìyàn á padà wùwà bí ènìyàn o. Ọlọ́run nìkan ló lè wà títí láéláé.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì kéèyàn, ẹni tí ò bá ní kíni kan, tó bá gbọ́ orin yìí, yóò mọ̀ pé lóòótọ́ ènìyàn.
Òun náà máa fojú ṣùnùkùn wò pé ènìyàn lóòótọ́.
Ṣùgbọ́n Ẹlẹ́kejì tẹ́ kọ náà, òun náà ní kìmí tó fẹ́ yẹ kí n bi yín ní pé nítorí a tún gbọ́ ohùn mi lẹ́nu yín o.
Bẹ́ẹ̀ni, á gbọ́.
Ṣùgbọ́n kó tó di pé a tún gbọ́ eléyìí tí ẹ kọ́kọ́ kọ tẹ ní Bàbá Yọ Sí Mi Wẹ́rẹ́, kí ni ó bí orin yìí? Ṣé ẹ ní ìdojúkọ kan ni àbí báwo tẹ fi wò pé ìmísí orin eléyìí ló wá wá? Kí ló bí orin ọ̀hún gan?
Ní àfikún kẹtì ẹ̀ tó dáhùn, ṣe rí ènìyàn yẹn, bẹ́ẹ̀ ṣe wá kọ́ yẹn, ó ní àròjinlẹ̀ nínú, ó ní láti ní nǹkan kan tó ṣokùnfà ìyẹn náà a fẹ́ gbọ́.
Tó fi bí òun náà.
Ah, Bàbá Yọ Sí Mi Wẹ́rẹ́ jẹ́ orin tí mo máa ń gbọ́ personal. Orin ara mi ni, orin ara mi ni mi mo kọrin yẹn fúnra mi, mo kọ́ fún ara mi, you understand? Orin yẹn jẹ́ orin tó tí n bá ti ń gbọ́, mo máa ń sun ẹkún nígbà mi. Lóòótọ́ àti débi tá à ń lọ, ṣùgbọ́n àti kúrò níbi tá a wà lánàá.
Bẹ́ẹ̀ni.
Mo ro àwọn àròjinlẹ̀ kan. Orin yìí dẹ̀ ní mo kàn ń lọ lọ́jọ́ kan náà, mo kàn ro àwọn kankan, mo dẹ̀ kọrin yẹn jáde.
Kí ló bí orin yẹn ni pé gbogbo nǹkan tèmi àtàwọn boys mi ta ti pass through, àwọn tájọ́ ń ṣiṣẹ́ ta ti pass through, àwọn crew mi.
Hmm. Hmm.
Mo ń ro àwọn ibi tá a ti fẹ́ lọ kọrin bì kan rí, àkàn ń bẹ̀ pé àkàn jẹ́ ká kọrin, kàn jẹ́ ká kọrin.
Hmm.
Ah, wọ́n ní ta ni wọ́n kàn àlè jẹ́ kán kọrin bí.
Hmm.
So ọjọ́ yẹn, ẹni tó lóun lè jẹ́ ká kọrin yẹn, afẹ́ àwa kọ́ náà pè fún àwọn, àwa kọ́ náà pè fún program yẹn, ìbára kan ṣàfẹ́ lọ́bì pé kẹ́ni ẹ
Hmm.
Kẹ́yìn láǹfààní, kẹ́yìn náà ráàyè.
jọ kó ṣàjẹ́ ká lè kọrin, kán
Hmm.
Hmm.
jẹ́ ká jọ ẹni à wọ́n là ó lòun ti bọ́ korúkọ wálẹ̀. Wọ́n pè yàn pè yàn pé àṣà kúrò lórí ẹ̀mí àtàwọn boys náà lọ. Ọjọ́ tí mo kọrin yẹn lọ́jọ́ tẹ́ni ẹ̀ wá padà fi owó pè mí
Hmm.
pé ah, ẹ jọ̀ọ́ sà, gbádùn ẹ̀ ṣe pé mí, mo ní ah, láti pé ẹ jọ̀ọ́ sà, ṣe lè wá kọrin báwọn ká ah, ẹni tó lé wa lánàá
Hmm.
kò rántí gan mọ́ pàwà ló ń lé. Àwọn aláṣọ pé ṣé rántí pa ti wá bírí tẹ̀lé wa ọbẹ̀ mi sọ wọ́n
Hmm.
Ẹ fún wa láàyè rárá.
pè mí lálágbé alákìsà tó fẹ́ kọrin pé ṣe
Hmm.
Hmm.
tí rántí pé lé wa ń gbà ẹ́. So àwọn nǹkan tí mo rò tí mo fi kọ Yọ sí mi wẹ́rẹ́ nìyẹn.
Hmm.
Hmm.
So nípa ènìyàn dẹ̀ ní ah, ènìyàn, mo study life ni sir.
Hmm.
Mo study life because ẹ mọ̀, mo sọ kan nígbà tá a bẹ̀rẹ̀, mo ní orin mi jẹ́ orin tí orin ìṣítí.
Hmm. Orin ìṣítí. Hmm.
Hmm.
Orin mi jẹ́ orin tó yẹ pé mo fẹ́ kọ orin, orin mi jẹ́ line mi jẹ́ line tí mo fẹ́ kí àti mùsùlùmí àti Christian àti ẹlẹ́sìn àbá kán learn nínú ẹ̀, kán kọ́ ẹ̀kọ́ ń bẹ̀, kó fà wọ́n súnmọ́dọ̀ Ọlọ́run.
Kìrìsìtẹ́nì. Hmm. Hmm. Hmm.
Orin ènìyàn ẹ báyìí, ó bá Christian wí,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
ó bá ẹlẹ́sìn mùsùlùmí wí, ó bá àbáláyé wí,
Bẹ́ẹ̀ni. Hmm.
Hmm.
so ó bóyìnbó wí, everybody.
Gbogbo wa pátá.
So
Hmm.
Bẹ́ẹ̀ni.
orin mi, mo fẹ́ kí everybody learn nínú ẹ̀, kán kẹ́kọ̀ọ́ pé ah, òótọ́ dẹ̀ ni.
Hmm.
Orí ènìyàn ẹ, mo kàn jókòó náà ni, mo wà nínú ilé mi lọ́jọ́ yẹn, mo wà ní bedroom, bíi pé wọ́n ń kọ̀ọ̀kan fún yàn ni mo ṣe ń gbọ́ pé à kọ́ báyìí, kọ́ báyìí,
Hmm.
Hmm.
lọ́kọ́ báyìí, lọ́kọ́ báyìí nípa ènìyàn. Mi ò lè sọ pé mo jòkó síbi kan compose ẹ̀.
Hmm.
Mo ṣáà ń gbọ́ kọ́ báyìí, kọ́ báyìí, kọ́ báyìí. Mo dẹ̀ gbéra, mo dẹ̀ lọ studio, mo dẹ̀ lọ kọ́. Mo yẹ kọ́ mi ò tiẹ̀ mi kàn kọ́, mo fi sí Instagram. Gbà tí màá padà jí láàárọ̀ ọjọ́ kejì, I was surprised.
Hmm.
Hmm.
So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó rí bẹ́ẹ̀ ná, yóò rí bẹ́ẹ̀ nítorí tí èèyàn bá gbọ́ gbogbo àwọn orin ọ̀hún àti pé bí gbogbo ayé gan ṣe rí, èèyàn mọ̀ pé orin tó yẹ kí èèyàn jí kí ó mọ̀ gbọ́ ní ojoojúmọ́ ni.
Hmm. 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 Bẹ́ẹ̀ni. Ẹni, ènìyàn lóòótọ́.
Ẹ tọ́, ẹ wá jẹ́ kí a tẹ̀síwájú.
Hmm.
Ẹ ṣé mọ̀ pé púpọ̀ nínú àwọn tí ó ń ṣiṣẹ́ orin, pàápàá jùlọ, àbí ká ní gbogbo àwọn tó ń ṣiṣẹ́ orin bákan náà ni wọ́n ṣe bẹ̀rẹ̀. Àti pé tá bá wo àwọn ìpìlẹ̀ àwọn kọ̀ọ̀kan, yóò kékeré nu wọn ní a lè rí tá a lè tọ́ka sí pé orin báyìí òun ni wọ́n fi bẹ̀rẹ̀. Púpọ̀ nu wọn ó jẹ́ pé orin ẹ̀mí òun ni wọ́n fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tí ó ń tẹ̀síwájú, wọ́n wo bí gbogbo ẹ̀ ṣe rí.
Hmm. Wọ́n yẹ bá. Hmm.
Olúwa fẹ́ jẹ́ kí n béèrè, ẹ jẹ́ kọ́kọ́ béèrè àkọ́kọ́ yìí ni pé ǹjẹ́ orin ẹ̀mí tẹ̀ ń kọ àti gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ kalẹ̀ yìí, ṣé ẹ lè ní pé orin ẹ̀mí ó ń mú owó wọlé dáadáa, pé ẹni tó bá kọrin ẹ̀mí ò tó rí pé tọ̀ jẹ́ ń dó torí ẹ̀mí mi, ṣé yóò rí àlùyọ nípa kíkọ orin ẹ̀mí?
Hmm.
Kí n tó dáhùn question ẹ̀, máa ibì kan wà ní Bíbélì, ìwé First Pétérù kejì, Pétérù kejì àbí orí karùn-ún, yes, orí karùn-ún ẹsẹ̀ 10 bẹ́ẹ̀ ṣáà pé ó ní nípa orí ọ̀fẹ́ Jésù tó pè wá sí agbo ìgbàlà,
Hmm.
Bẹ́ẹ̀ni.
nígbà tá a bá jẹ̀yà fún ìgbà díẹ̀, ìyà yẹn everybody yẹn avoid, everybody ń sá fún ìyà yẹn.
Hmm. Hmm.
Ó ní ó wá sọ nígbà tá a bá jẹ̀yà fún ìgbà díẹ̀, ó lóun wá settle wa, òun á ṣe wá lógo. Àtẹni tó ń kọrin hip hop, àtẹni tó ń kọrin Christian, kò lè ti yà ò sí, but kọ́lọ̀ fún wa ní ẹ̀mí sùúrù. Lóòótọ́, tábánikà wọnú ayé ń sìn, àwọn èèyàn wá like àjàwá youth ń sìn, á like hip hop, ṣùgbọ́n bá a ṣe like hip hop yẹn náà tó, àwọn olórin ẹ̀mí kankan náà dẹ̀ ṣe ń jẹ́ èèyàn.
Hmm. Hmm.
Wọ́n ṣe èmi believe kinní kan, tó bá ti wálé ayé àkọ́kọ́ ní nǹkan tó lọ́run tó yẹ kéèyàn jẹ, tó bá ti lọ́lọ́run tó jẹun, oúnjẹ ẹni kókó, torí béèyàn kú báyìí, gbogbo nǹkan tó ní náà lè gbà, wọ́n lè gbóúnjẹ tó jẹ, tó jẹun, tó ní mọ́tò, tó nílé tó ń gbé, tọ́lọ́run ẹ̀ lọ́wọ́ láti ráwọn kankan.
Hmm.
Èmi believe pé o ti wà fulfilled, tó bímọ, tó wà okay, o ti wà fulfilled. So téèyàn bá lójú kòkòrò náà, orin ẹ̀mí ń yọ owó, orin ẹ̀mí ń bọ̀, èèyàn kan nídàá àti pastor àwọn kankan kankan. Àwọn tó ń kọ hip hop náà, wọ́n lẹ́ni tó ń kọ hip hop náà for years náà tí ò pàpà dé jẹ́ anything.
Bẹ́ẹ̀ni.
Hmm.
Wọ́n dẹ̀ olórin ẹ̀mí tó bẹ̀rẹ̀ lánàá náà tó ti jẹyàn.
Bẹ́ẹ̀ni.
So mo kàn máa ń sọ̀rọ̀ kan pé kéèyàn má fi line ẹ̀ sílẹ̀. Nǹkan tí mo máa ń sọ fáwọn èèyàn nìyẹn. Owó wà nínú orin ẹ̀mí.
Tọ́lọ́run bá ti gbà fún ẹ, but àwọn kọ̀ọ̀kan tó máa pass through yẹn, wà á pass through ẹ, so kó tó bọ́ sínú ògo.
Mm.
Nǹkan tí mo mọ̀ nìyẹn.
Kódà ẹ má bínú Becky, ṣe pé méjì ni mo pè é, ẹ jẹ́ kí n wá mú ìkejì wá.
Gẹ́gẹ́ bí ẹ tiẹ̀ ṣe wá. Mm.
Òun náà ló sì ní í ṣe pẹ̀lú orin ẹ̀mí àti ẹ pé nígbà tí mò ń sọ̀rọ̀, mo ní àwọn nǹkan púpọ̀ nú àwọn olórin, mo wò pé orin ẹ̀mí ò ṣe máa takọ́sọ́ sí àwọn eléyìí tí ó gbayé kan lónìí.
Mm. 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 Hip hop.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ǹjẹ́ ẹ̀yin náà ń wò àbí ṣé ẹ ti fi sínú gbogbo àwọn èròǹgbà yín pé tọ̀ bóyá tó bá yá o, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orin ẹ̀mí yìí ná, a
Mm. Mm. Àìlè sọ. Mm.
Màá lè wọ hip hop.
lè sọ.
Mm.
Ọ̀rọ̀ yìí, mo like question yìí yẹn. Ọlọ́run ló mọ̀la, ṣùgbọ́n yàtọ̀ sí pé orin ẹ̀mí, mi ò ní talent hip hop.
Mm.
Mi ò ní ṣe pé mi ò rí as nǹkan tí mo lè ṣe.
Mm. Mm.
Èmi believe pé tẹ́ bá wo intonation wo yẹn kọrin kọrin pé Yorùbá yẹn dàbí ìjìnlẹ̀ yìí. So mi ò orin ẹ̀mí náà pè mí sí. Mo máa ń lọ stage lọ kọrin, màá lọ churches lọ kọrin, nǹkan tí mò ń ṣe ojú yẹn. But lẹ́yìn yẹn, hip hop yẹn, no, is a no go area, no.
Mm.
Ẹ̀mí ò ìkọjá yìí nìyẹn.
Mhm. So nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ìgbà tẹ́ wà nílé ẹ̀kọ́ gíga, ìyẹn yunifásítì, òun ni ẹ bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ yìí lókùnkúndùn.
Ọ̀dà.
Dájúdájú ẹ ṣáà ka ìwé, ẹ kà nǹkan kan ní ilé ẹ̀kọ́ gíga. Ṣé ìwé nígbà tẹ́ wá jáde, orin yìí nìkan lẹ wá mú ṣe níṣẹ́ ni àbí ẹ tún ṣiṣẹ́ míì mọ́?
Mass com ni mo study ní polytechnic mo lọ.
Tó.
Mass com ni mo study.
Mm.
Orin jẹ́ iṣẹ́ tó ní owú nínú.
Mm. Mm.
Orin ní owú gan. Orin ní owú. Orin fẹ́ kó jòkó tí òun, kó má ṣáà jòkó tì mí.
Mm. Mm.
So tọ́lọ́mọ wá fún ẹ ní bóyá ìyàwó àbí wá lè o lè dá company lẹ́fẹ̀ẹ́ nìyẹn. Ok, ṣé ẹni tó níṣẹ́ ní Èkó ń bí lẹ́nìí, Àbújá ń bí lọ́la, Ìbàdàn lọ́túnla, ṣóun ló fẹ́ dúró tíṣẹ́ kan?
Mm.
So orin ẹ̀mí yẹn ni mo mú because time gan ò tún sí gan fara fún ara mi gan gbà mí because I'm busy.
Mm. Lókùnkúndùn.
So orin ẹ̀mí yẹn ni mo mú because orin jẹ́ iṣẹ́ tó ní owó gan.
Mm. Mm. Kí wá ẹ má bínú, kí wá ní àfojúsùn yín fún ara yín nínú iṣẹ́ orin ẹ̀mí, ká níbi kẹ́ẹ̀kan sáré ṣàfojúsùn ọdún 5 sígbà yìí?
Ọ̀dà, béèrè béèrè rẹ ká tó lọ sí ojú ọjà.
Ọlọ́run ló lọ́la.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ni màá sọ nìyẹn. Ọlọ́run ló lọ́la, Ọlọ́run ló dẹ̀ ní ọ̀la lọ́wọ́.
Mm.
Ṣùgbọ́n nǹkan tèmi ń fẹ́ ni pé lóòótọ́ gba la ń gbàdúrà kárí ṣe, ká lówó, ká jẹyàn, ṣùgbọ́n ìyẹn náà wà, ṣùgbọ́n ìyẹn ń ṣe first priority mi.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo fẹ́ tó wù mí láyé mi nídìí iṣẹ́ ni pé mo fẹ́ ní ipa nínú generation mi.
Mm.
Mo fẹ́ kí, that's why mo fi yan orin ìṣítí láàyè láàyò rádà.
Mm.
Mo fẹ́ ní ipa, mo fẹ́ kí àwọn ìwà àbàjẹ́ kan ní society ní agbègbè mi kó stop nítorí orin mi.
Mhm.
Mo fẹ́ kí àwọn èèyàn kí mo fẹ́ kí kọ́ máa learn nínú, kọ́ máa kẹ́kọ̀ọ́ nínú orin mi. So by next 5-6 years, mo fẹ́ kí èèyàn méjì mẹ́ta, ok, bí ọmọ fẹ́ wà bàjẹ́ báyìí, ṣé o rántí orin Ibẹ̀ Praise, nǹkan báyìí.
Mm.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Mm.
Kí even bí ìjọba gan bá débì kan gan, bí ìjọba bá débì kan, bóyá ẹnìkan wọ ìjọba, kó gbọ́ orin mi, kó fẹ́ ṣe nǹkan burúkú, kó change mind ẹ̀ pé òun ò lè ṣe.
Hmm. Mm.
Mo kọ orin kan ní last 2 weeks, orin yẹn ṣẹ̀ jáde, àwọn èèyàn ń gbọ́ wọ́n like ẹ̀ gan nípa ọ̀la.
Mm.
Èèyàn kan bá mi sọ, èèyàn kan ní, ah, ó ní báwo ṣe ronú ọ̀la yẹn.
Mm.
Mo ní mo kàn, ó ní òun ò ronú débẹ̀ yẹn rí. Mo ní ọ̀la, mo ní ọ̀la máa ń dẹ́rù ba olówó.
Mm. Mm.
Olówó ń sáré kiri pé ọ̀la yóò gbọ́dọ̀ bàjẹ́ lọ́la.
Mm.
Ọ̀la ń dun tálákà ní tálákà ní mo mọ̀ kọ́ ọ̀la ṣáà máa dáa. Understand?
Mm.
Ọ̀la lóyún, kò sẹ́ni tó mọ̀ nǹkan tó fẹ́ bí kálámẹ́ tó máa là lọ́la àti bá ṣọ̀rẹ́ láti jẹ́ta.
Mm.
So ọ̀la yẹn, mo kọ́ yẹn so that ìwọ tó bá fẹ́ ṣèkà, mo kọ́ débi kan, mo ní bọ̀dá landlord yìí, calm down, tenant yẹn lè padà kọ́lé tó ju tìyẹ lọ́la.
Mm.
So orin mi, plan mi ni pé kórin yẹn jẹ́ orin tí Ó máa stop ìwà bàjẹ́ kí n nípa ní generation mi kan tí mò ń wá nìyẹn.
Mm. Tó ẹ èmi tó wá ní ìbéèrè díẹ̀ sí.
Ẹ kó tó di pé o béèrè ìbéèrè rẹ bẹ́ẹ̀ kí ẹ jẹ́ kí a dókè lọ torí orin ọ̀la ọ̀hún gan ẹ màá fẹ́ kí wọ́n bá wa mẹ́nu bà, ṣùgbọ́n kó tó di pé wọ́n kọ́ ẹ jẹ́ kí a dẹnu dúró ráńpẹ́ ná.
Mm, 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 mm,
Ẹ tá bá padà dé a tẹ̀síwájú.
mm, mm,
Tó ẹ̀yin ará ilé náà ni a ti ń fi ọ̀rọ̀ bá wọn jomi tọrọ láti òwúrọ̀. Ẹ jẹ́ kí a dókè lọ, nígbà tá bá padà dé a tẹ̀síwájú, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala àwọn òṣèré náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹni tí a sì ń fi ọ̀rọ̀ jomitoro pẹ̀lú wọn látàrọ̀ olórin ẹ̀mí ni wọ́n, àwọn náà ní dáhùn sí Abel tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Abel Praise. Àlejò wa, kó tó di pé ohun tí mo fẹ́ káwọn èèyàn gbọ́ lẹ́nu yín báyìí ó ní ohun ọ̀la àwọn gangan, ẹ jẹ́ kí a gbọ́ ohun tó wà nínú ẹ̀.
mm, mm,
Ọ̀dà ẹ ṣe. Ó ní ọ̀la ee ọ̀la ẹ máa gbọ́, èrò ọ̀la ń bà mí gan o, ọ̀la ń dẹ́rù bolówó, olówó ń sáré kiri pé kọ́lá má bàjẹ́ lọ́la, ọ̀la ń dùn tálákà nínú, tálákà ní mo mọ̀ pọ̀ ọ̀la mi máa dà. Ẹ máa gbọ́, kálá ti mẹni tó máa là lọ́la ni, àbá tí bá ṣọ̀rẹ́ láti jẹ́ ta ọ̀la o. Máa gbọ́, bàbá olówó yìí calm down, ọmọ ọ̀dọ̀ yẹn lè padà lówó jù yín lọ́la. Máa gbọ́, ọ̀gá ilé iṣẹ́ yìí calm down, àwọn ọmọọṣẹ́ wọ̀nyẹn lè padà lówó jù ẹ lọ́la. Bọ̀dà láńlọ́ọ̀dù yẹn calm down now, tẹ́nàtì yẹn lè padà kọ́lé tó jù yẹn lọ́la. Ọ̀la o, ọ̀la ti lóyún sínú, kò sẹ́ni tó mọ tí ọ̀la fẹ́ bí. Elédùwàjọ jẹ́ kí ọ̀la mi ó gbè mí o.
mm. Elédùà jọ̀ọ́ jẹ́ kí ọ̀la tèmi náà gbè mí o.
Bẹ́ẹ̀ ni, àwọn orin yìí, àwọn orin tó jẹ́ pé lóòótọ́ mo ṣẹ̀ṣẹ̀ rí ìdí rẹ̀ tẹ̀ fi ní orin tí yóò mọ̀ jẹ́ kéèyàn mọ̀, tí yóò mọ̀ wọ̀nyàn lákínyẹmí ara ní lágbára Ọlọ́run.
Mm, mm, mm. Ìṣítí. Mm,
Ẹ sì ẹ mókè ẹ tọ̀ béèrè béèrè rẹ ní pápápá.
mm. Mm. Ìbéèrè tí mo tiẹ̀ fẹ́ béèrè ni wípé ṣé ẹ mọ̀ pé gbogbo ayé ló mọ̀ wípé yàtọ̀ sí pé èèyàn ní ìmísí orin, àwọn tó máa ń kọ, àwọn míì máa ń lọ sí ilé ẹ̀kọ́ gíga láti lọ kọ́ orin, ìyẹn music gangan gan. Àwọn kan sì máa ń lọ sí music school. Tó nǹkan tí mo wá fẹ́ béèrè ni pé yàtọ̀ sí pé ẹ ní ìmísí yìí, ṣé ẹ tún kọ́ iṣẹ́ mọ́ iṣẹ́ orin àti wípé ṣé ẹ lè kọ́ èèyàn ní iṣẹ́ orin?
Ah, mi ò kọ́ iṣẹ́ mọ́ iṣẹ́ orin.
Hmm.
Ẹ̀bùn ni, which is èmi kàn mọ̀ ni.
Mhm.
So mi ò kọ́ iṣẹ́ mọ́ iṣẹ́ orin. Mo dẹ̀ láwọn èèyàn náà ní under mi náà tó yẹ káwọn náà ń learn lára tó ń kọ́ lọ́dọ̀ mi tó ń learn kan tí mo rí náà ní. So mi ò kọ́ iṣẹ́ mọ́ iṣẹ́ orin, mo kàn ẹ̀bùn ni.
Ìbéèrè tó tún wá farajọ ni pé ẹ ṣe mọ̀ pé àwọn olórin lọ́kọ̀ọ̀kan léjèèjì, wọ́n máa ń sọ wípé téèyàn bá ń kọ orin tí ò bá wá mọ ohun èlò orin kankan lò wípé ó tún fẹ́ yẹ̀bá díẹ̀, wípé ó yẹ kí olórin kí ó tiẹ̀ mọ̀ bóyá dùrù ni ó mọ̀ tẹ̀ ni àbí fèrè ni àbí onírúurú ni. Èwo lẹ wá mọ̀ lò nínú ẹ̀?
Ah, tó bá ní kí n sọ, mo ṣe ń kọ́ keyboard ni, kò sí, mo ṣe ń kọ́ keyboard ni bẹ́ẹ̀.
Mm. Mm. Mm.
Ó dá, ẹ jẹ́ kí a mọ̀ ká mọ̀ ká gbogbo ẹ̀ nílẹ̀.
Mm. Nílẹ̀. Mm.
Ní orin kíkọ, ṣe mọ̀ pé pátápátá àti olórin àti oní eré orí ìtàgé, gbogbo àwọn tó bá ti mú iṣẹ́ irú iṣẹ́ báyìí láàyò, amúlùdùn òun ni gbogbo wọn.
Mm. Mm.
Ní apá ti orin, pàápàá jùlọ olórin ẹ̀mí, ǹjẹ́ ẹ lè sọ wípé ìrẹ́pọ̀ tí ó dánmọ́rán ó wà láàárín gbogbo àwọn olórin ẹ̀mí tẹ́yin náà jẹ́ kan nínú wọn?
Ah, question yẹn lágbára díẹ̀. Well, ní tí mo kàn lè sọ ni pé kọ́lọ́run gbà fún wa. Nípa ti ọ̀rọ̀ olórin dé yẹn, ìrẹ́pọ̀ wà, ìrẹ́pọ̀ wà. Ẹni tó bá mọ̀ náà ló dẹ̀ mọ̀. Ìrẹ́pọ̀ wà.
Mm.
Mi ò lè sọ pé ìrẹ́pọ̀ ò sí, ìrẹ́pọ̀ wà láàárín wa. Ọlọ́run dẹ̀ ní ayé tá a wà báyìí, ẹni tó bá ń wò pé kóun ta ló ti ẹ̀ réèyàn kan bínú sí, everybody busy.
Mm.
So ìrẹ́pọ̀ wà láàárín wa, a nífẹ̀ẹ́ ara wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò sẹ́ni tí mi ò nífẹ̀ẹ́. Èmi ò ní favourite. Torí tó bá ti dókè iṣẹ́ ló ṣe.
Mm.
Òkè wíìsì àti gùn.
Bẹ́ẹ̀ni.
Èmi ò sọ pé ẹni báyìí mi ò like, gbogbo olórin ni mo like. Gbogbo tó ń kọrin ẹ̀kúṣẹ́ because Ẹni tó bá dọ́nà ibì kan rí, tó bá rẹ́ni tó ọ̀nà tó bá rẹ́ni tó parí ọ̀nà yẹn, á kí ikú ṣẹ́gbà, báwo ló ṣe gba ọ̀nà yẹn? So tí n bá rẹ́ni tó bẹ́ẹ̀, ó ti wá wà lókè, ó ti ju àwa lọ, tó ti jẹ́ ọ̀tá yà, gbogbo wọn ni mo like. Wọn ní wà má ní iṣẹ́ ló ṣe débẹ̀, because kò easy láti, kò rọrùn láti débi tó dé yẹn.
Mm. Mm. Mm.
So èmi náà, so kò sí pé ẹni báyìí, ẹni báyìí.
Mm.
So ìrẹ́pọ̀ wà láàárín wa. Ọlọ́run ní kó kàn gbé gbogbo wa ga. Ìrẹ́pọ̀ wà láàárín wa.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo mọ̀ nìyẹn.
Mm.
Ẹ tọ́ ẹ lápàbẹ̀ ẹ, ǹjẹ́ ẹ wá ní ẹ, nítorí bẹ́ẹ̀ ṣe ń sọ lọ ní ìbéèrè ọ̀hún sọ sí mi lọ́kàn, ṣé ẹ ní ẹnì kankan tí ẹ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé tọ̀ à nínú àwọn olórin ẹ̀mí o, ẹni yìí bóyá bó ṣe ń kọ́ ni o, àbí ibi tí tó ti dé pé ẹni yìí ṣáà ni mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Ah, èmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo olórin tó ti ga lèmi ò bá àwòkọ́ ṣe.
Mm. Mm.
Mi ò sọ pé ẹni báyìí, because mo sọ lẹ́ẹ̀kan, ìwọ tó bá ti dókè, mo respect ẹ, because kò easy.
Mm. Kò lẹ́nìkan pàtó.
So ẹlòmíà pè mí, ẹlòmíà ní, "Ah, bàbá yìí ń kọrin bí Ayéfẹ́lẹ́." Ẹlòmíà dé, "Bàbá yìí ń kọrin bí Atóríṣe." Ẹlòmíà dé, torí mo lè bá jẹ́ pé kán lò Lando voice Ọlọ́run, torí mo jẹ́ ọ̀kan tó jẹ́ pé Ọlọ́run fún ní ẹ̀bùn àti lè lo ọ̀pọ̀lọpọ̀ ohùn.
Mm.
So ẹlòmíà ní, "Ah, bàbá yìí ń kọrin bí Orlando." Wọn ní, "Ẹ ṣayéfẹ́lẹ́ mẹ́ntọ́." Wọn ní gbogbo wọn náà kúṣẹ́, gbogbo wọn ni mò ń wò bí ọ̀gá.
Mm. Mm. Mm.
Kọ́lọ́ má jẹ́ kẹ́ni tó wà lókè ò jábọ́, ẹni tó ń gòkè kọ́lọ́ ń jẹ́ ó dókè.
Bẹ́ẹ̀ni.
Mm.
Tèmi nìyẹn.
Mm. Mm.
Ó ṣe pàtàkì. Ó dáa ní pápápá, ìmọ̀ràn ló kù báwọn, nítorí a rí àwọn míì náà wà nínú àwọn ọ̀dọ́ kéékèèké tí àwọn náà ní ẹ̀bùn orin àti jólórin, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn ìlàkọjá kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé tí èèyàn bá ń là kọjá yóò fẹ́ sọ èèyàn nù pé tọ́, àbí kí èèyàn ṣìwàwù nígbà míì.
Mm. Bẹ́ẹ̀ni. Mm. Tí wọ́n láfojúsùn àti jólórin. Mm.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tó sì jẹ́ pé ẹ ti la irú àwọn ìlàkọjá díẹ̀díẹ̀ tí ẹ ti là kọjá, tí Ọlọ́run sì ní kí ẹ wà bí ẹ ṣe wà yìí, kí ni ìmọ̀ràn tí ẹ ní fún àwọn ọ̀dọ́mọdé olórin tí wọ́n ń bọ̀, àti pé àwọn míì náà wà tí wọ́n mọ̀ wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé mo fẹ́ dàbí ẹ dáhùn sí Abel o, mo fẹ́ dàbí Abel Praise o?
Ibẹ̀ Praise. Mm.
Kí ni ìmọ̀ràn tí ẹ ní fún gbogbo wọn lápapọ̀?
Ìmọ̀ràn mi ni pé ká ṣe sùúrù,
Mm.
ká má kánjú lábẹ́ gbígbóná, ká má jó wa lẹ́nu.
Mm. Mm.
Ọ̀nà yẹn rọ̀ fúngbà míì, ọ̀nà yẹn le. Ìgbà míì gan, ẹni tó ń wò bí àwòkọ́ṣe kò ní rí tiẹ̀ rò,
Mm. Hmm.
má yẹ kó sun ẹ. Ìgbà míì wàá wò pé ibi tí mò ń lọ yá, máa kówó délé, wàá débẹ̀ gan, wàá yáwó mọ́tò padà délé ni.
Hmm. Hmm.
So má jẹ́ ó sun ẹ, ibi tó ń lọ ẹ ni kò máa wò.
Ní kó máa wọ̀. Hmm.
Má yẹ kó sun ẹ, ṣáà kán ṣáà concentrate, má yẹ kí anything ó lè dé level kan kíṣẹ́. Ìgbà míì, ìgbà kan gbà ó ti ṣe díẹ̀, ìgbà kan máa wò ká àbíyá kí n lọ kọrin bí kan, kẹ́nìkan ní àbọ̀bọ̀ ìdẹ̀ ń kọ orin o, máa wò pé then ṣé kí mi ò try ni.
Ẹ fún wa kankan.
Mm.
So má yẹ kí o sun ẹ, èrè ń bọ̀.
Mm.
Àwọn olóyìnbó sọ pé ó ṣe bí òyìnbó ní, "You can't be a loser every day."
Mm.
Ọjọ́ kan ń bọ̀ tí wàá win.
Mm.
Nǹkan tí mo kàn sọ, so kọ́ má dẹ̀ rìnrìn kùnrin, Ọlọ́run ní gbé ní ga.
Mm.
Mo kọrin kan lórin àǹfààní ẹ̀, mo ní àǹfààní lówó Ọlọ́run ló ń fi fún ni, gbogbo àdọ́gbọ́n sí ẹ̀dá ẹ̀yìn ló ń tọ́ kádàrá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So ìlú òyìnbó tí bàbá fogún ọdún lé lọ́mọ gba visa lottery tó lọ.
Mm.
So ibi tí wàá dé, Ọlọ́run ibi tí Ọlọ́run á gbé ẹ débẹ̀, ní sùúrù.
Mm. Mm.
So mo dẹ̀ fẹ́ sọ nǹkan fún gbogbo wọn, ẹ sì learn díẹ̀ kẹ́ ẹ tó sọ pé kẹfẹ́. Ẹlòmíì báyìí kan tó sọ pé, "Ah, sister, òun kan ní ṣọ́ọ̀ṣì ẹ o," bí i ṣọ́ọ̀ṣì, ah, bí ó kọrin jọ́ kan, ó ti lọ di kinní kan praise kinní kan. No, ní sùúrù, ṣe learn díẹ̀ kó tó jáde.
Hmm. Mm. Mm.
Nǹkan tí mo sọ nìyẹn.
Tọ́ ọ̀dà, ẹ ṣeun púpọ̀. Èyí náà la sì lérò pé gbogbo ìmọ̀ràn tí wọ́n gbà yín òun náà ni ẹ ti gbọ́.
Mm. Ẹ ṣeun àlejò wa. Mm.
Ṣùgbọ́n kó tó di pé a mọ̀ lọ ní pápápá, ẹ kàn tún jẹ́ ká bóyá bí ìṣẹ́jú kan àbí àbí ọgbọ̀n ẹ̀hẹ́n ká kàn tún gbọ́ látẹnu yín.
Mm. Ká tún gbórin yẹn náà díẹ̀ sí i. Mhm.
Okay, orin mi ni mo fẹ́ kọ nínú àǹfààní yẹn náà. Mo ní àǹfààní lówó, Ọlọ́run ló ń fowó fún ni, gbogbo ọgbọ́n tẹ̀ dáńdá kiri, ẹ̀yìn ló ń tọ́ kádàrá. Àwọn mẹ́ta lọ ṣẹ́ṣó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò dẹ̀ lówó bákan. Ibẹ̀ ni mo ti mọ̀ pé gbogbo àdọ́gbọ́n sí ẹ̀dá, ẹ̀yìn ló ń tọ́ kádàrá. Èèyàn kan ní ó ní máa gbọ́, ó ní tó bá ṣoògùn wa lówó. Mo ní babaláwo tó fẹ́ ṣoògùn fún ẹ, ṣé gbogbo ẹbí ẹ̀ lórí ṣe ni?
Hmm.
Ibẹ̀ ni mo ti mọ̀ pọ́gbọ́n tẹ̀ dáńdá kiri, ẹ̀yìn ló ń tọ́ kádàrá. Máa gbọ́, ká lọ́ṣẹ wíwẹ̀ ló sọ ní dolówó, ṣé Dangote ló wà wẹ́ṣẹ́ jù ni?
Ibẹ̀ ni mo ti mọ̀ gbogbo àdọ́gbọ́n sí ẹ̀dá, ẹ̀yìn ló ń tọ́ kádàrá o, ẹ̀yìn ló ń tọ́ kádàrá o, ẹ̀yìn ló ń tọ́ kádàrá. Àyà ọ̀wẹ́ gbígbà, àbẹ́là títàn, gbogbo ẹ̀ mò ń sọ, ẹ̀yìn ló ń tọ́ kádàrá. Ẹ jẹ́ ká ní sùúrù.
Bẹ́ẹ̀ni, sùúrù náà ni ó ṣe pàtàkì. Ẹ jẹ́ kí a ní sùúrù.
Ó ṣe kókó.
Ẹ̀hún lẹ ti ń gbọ́ látàárọ̀ láti ẹnu Abel Praise, tí orúkọ wọn jẹ́ Dáhùn sí Abel.
Abel Praise.
Òun náà ni ẹ̀rí tó ti ń fún wa. Tó gbogbo orin wọn, òun náà ni ó ní ṣe pẹ̀lú ìṣípayá tó yẹ kí èèyàn mọ̀ wò, nítorí àwọn èèyàn ń sáré, à ń kánjú. Òun náà ti sọ ẹ jẹ́ ká ní sùúrù, nítorí pé kí ni gbogbo àdáwọlé ènìyàn kọ́, ẹ̀yìn báyìí náà ni yóò mọ tẹ̀lé kádàrá, ntí a jẹ, ntí a jẹ, gbogbo ẹ̀ òun náà ló ti wà nínú àkọọ́lẹ̀. Ẹ wo àní rí báyìí lọ ní ọ̀sẹ̀ yìí, torí òní náà Jímọ̀, gbogbo ẹ̀ ó ti pin náà nù. Yòókù tún di ọjọ́ ajé tí a ó mọ̀ tún pàdé lákọ̀tún. Bẹ́ẹ̀ kì í dágbére fún àwọn ará ilé kọjá mọ́ lọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ láti ẹnu olórin wa Abel Praise. Wọ́n ní ẹ ní sùúrù, ohun tí ó ń tẹnu mọ́jú gangan nìyẹn. Ẹ jẹ́ ká ní sùúrù. Wọ́n ní ibi tá a máa dé, a máa dé bẹ́ẹ̀. Kò sí báyé ṣe lè gbógun àbí tí òkun fò tí ọ̀sán sá. A máa débi tó yẹ ká dé, gbogbo ẹ̀ ti wà lákọọ́lẹ̀. So nígbà náà, ẹ̀yin tẹ̀ ń ṣàfojúsùn orin kíkọ, àtẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọ́, wọ́n ní kẹ́ má kánjú, kẹ́ má ní pé àwọn tí mo rí nǹkan nínú kwaya o, mo ti lọ di Becky Praise. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ ká ná sùúrù sí i kí a bá lè gbegede lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin táwọn olóyìnbó ń pè ní kí a bá lè blow. Ẹ tó ẹ àní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí. Ọjọ́ ajé ni kẹ́ tó yẹ ká tó fi pàdé sí. Àkókò ní fàìsàn lògbà, ikú ò sì ní kánjú mẹ́nì kankan nínú wa lọ. Àwa tá a dágbére fún yín lọ́sẹ̀ yìí, àwa náà là á máa wá bá yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin náà ládẹ̀ tó máa wá bá Ìyá Síkírù, Ìyá Síkírátò àti ń ká sí ètò ńlẹ̀ náà nìyẹn o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ Ìbò olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lúmi ni mò ń fi àkókò yìí sọ fún yín pé ẹ jẹ́ ká fìpàdé sọ́jọ́ ajé. Ó dìgbà kan náà.
Sọ ọjọ́ ajé náà ni kí ẹ jẹ́ kí a jọ pàdé. Ǹjẹ́ títí ọjọ́ ajé nǹkan, èmi Olúṣọlá Àlejò àti Becky là ń dágbére fún yín pé lágbára Ọlọ́run ká fi ire àti ayọ̀ kí a fi wà, ká sì máa ká mọ ṣàfojúsùn ayé tó rẹwà.
Bẹ́ẹ̀ni.
Ó dìgbà.
Ó dìgbà.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀.